Yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ìlera Lọ́rọ̀, àtúntúndé lónìí bá ṣe máa ń dé. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé lórí ètò yìí la ti máa ń sọ oríṣiríṣi àrùn, àbí ká gbá àwọn dókítà wa tó máa bá wa yànnàná oríṣiríṣi àrùn tó lè máa ṣe àwa èèyàn, tá sì máa ṣàlàyé bó ṣe yẹ kó jẹ́. Lórí ètò lónìí, a ó máa sọ̀rọ̀ nípa àìjẹ oúnjẹ tó dára tó tàbí àìlera oúnjẹ, ìyẹn táwọn olóyìnbó ń pè ní malnutrition. Mo ní àlejò pàtàkì kan ní ọ̀dọ̀ mi níbí, àmọ́ kí n tó fi àlejò mi hàn yín, ẹ jẹ́ á dókè lọ́hùn, à ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìlera Lọ́rọ̀. Bí ẹ̀yin bá ṣe ń darapọ̀ mọ́ wa, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò náà ní kẹ́ wá nǹkan kẹ́ fìdílé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé lónìí a ó máa wo àìlera oúnjẹ, ìyẹn malnutrition. Mo sọ fún yín pé àlejò mi ti wà pẹ̀lú mi níbí. Àwọn jẹ́ àwọn dókítà tó máa ń bá wa ṣe àbẹ̀wò oúnjẹ, bó ṣe yẹ ká jẹun sí, bó ṣe yẹ ká jẹun ní ìwọ̀ntúnwọ̀nsì. Ẹ darapọ̀ mọ́ mi bí mo ṣe máa kí arábìnrin Olúbùnmi Ezekiel. Ẹ ṣé Darapọ̀ mọ́ wa lórí ètò yìí.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé, olóòtú.
A dúpẹ́ pé a pè yín, ẹ sì dá wa lóhùn. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan pé lórí ètò lónìí a ó máa wo àìjẹ oúnjẹ tó dára tó tàbí àìlera oúnjẹ, ìyẹn malnutrition, tó sì jẹ́ ibi gangan tí ẹ̀yin ti tó jẹ́ ibi tẹ́ ẹ mọ̀ dáadáa dáadáa. So tá bá ní ká wo kí ni ìtumọ̀ àìjẹ oúnjẹ tó dára tó àbí àìlera oúnjẹ yìí gan-an táwọn èèyàn ń pè ní malnutrition, báwo ló ṣe jẹ́ gangan? Ẹ ṣàlàyé fún wa.
Ẹ ṣé, olóòtú. Àìjẹun tó tó àti tó yẹ tóyìnbó ń pè ní malnutrition, a lè ṣàpèjúwe ẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà tí ènìyàn kò bá jẹun tó tọ́, tó tó iye tó yẹ kó jẹ láti mú àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ lágọ̀ọ́ ara láti mú dúró, tóyìnbó ń pè ní physiological functions, àwọn iṣẹ́ àgọ́ ara, bíi pé mo fẹ́ làágùn ẹ̀, mo fẹ́ yàgbẹ́, mo fẹ́ tọ̀, mo fẹ́ ṣe oríṣiríṣi nínú àgọ́ ara. Agbára kan la fi ń ṣe léyẹn. Ṣùgbọ́n ìgbà tí èèyàn bá jẹun tó tọ́ àti tó péye láti gbérú iṣẹ́ oríṣiríṣi jáde nínú àgọ́ ara, nígbà yẹn ni àìlera oúnjẹ jíjẹ ó lè ṣẹlẹ̀ tàbí àìjẹun tó, tó dẹ̀ lè fa àìsàn tó lè pa ọjọ́ iwájú ọmọ kékeré tàbí àgbàlagbà lára.
Ẹ ṣé, àdúpẹ́. Gẹ́gẹ́ àwọn èèyàn míì pàápàá, bí àlàyé tẹ́ ṣe fún wa pé bí ká máa tọ̀, ká máa yàgbẹ́, ó jẹ́ àwọn pàápàá tó yẹ pé ó ń bára gan ṣiṣẹ́, torí ẹni tí ò bá yàgbẹ́, tí ò tọ̀, kò lè ní ara pípé. Tá bá ní ká wá wo ọ̀rọ̀ àìlera oúnjẹ yìí, ó pé oríṣiríṣi. Ẹ bá wa ṣàlàyé ẹ̀, kí ni irú oríṣiríṣi pàápàá tó wà, ìyẹn malnutrition?
Oríṣi méjì ni àìlera oúnjẹ àbí àìjẹun tó tọ́ la pín sí. Àkọ́kọ́ náà ni wípé àwọn ìsọ̀rí kan wà tó jẹ́ wípé wọn ò jẹun tó tó iye tí àgọ́ ara wọn fẹ́. Àwọn ìsọ̀rí kejì, wọ́n jẹun ju nǹkan tí àgọ́ ara wọn fẹ́ lọ. Nípa bẹ́ẹ̀, àgọ́ ara wọn fi èyí tó kù, ó ń fi pamọ́ gẹ́gẹ́ bí ọ̀rá, tó dẹ̀ ń dènà lílọ bíbọ̀ ẹ̀jẹ̀ àti nǹkan tí ara nílò láti fi ṣe ìdàgbàsókè.
Ìdàgbàsókè.
So ọ̀nà méjì tó pín sí nìyẹn. Lẹ́yìn ìpele àkọ́kọ́ yẹn, ó ní tí ò jẹ tó tẹ́ tó tí ara tara fẹ́.
Àwọn tí ò jẹ
So ìkejì ni pé wọ́n jẹun ju nǹkan tí ara fẹ́ lọ, tó dẹ̀ lè ṣe àkóbá àbí tó lè fa oríṣiríṣi àìsàn, tó lè fa ọjọ́ ikú
Ó yẹ bá wa ṣàlàyé ní kọ̀ọ̀kan àwọn tó ń jẹun tí ò tó oúnjẹ tó yẹ kí tí àgọ́ ara wọn pàápàá fẹ́.
kíákíá.
Kí ni ìdí èyí tó fi ń jẹun tó ṣé? Tẹ́ bá rí àwọn míì, á máa sọ pé wọ́n ń jẹun àmọ́ kò wọ́n lára wọn. Kí ni a lè sọ pé ó fà á? Ṣé a lè pè é pé àwọn yẹn ló ń jẹun tó yẹ pé àgọ́ ara wọn tí ò tó, tó lè jẹ́ kó ṣe iṣẹ́ bí iṣẹ́? Torí a máa rí àwọn ẹlòmíì tẹ́ pé wọ́n ń jẹ oríṣiríṣi, àmọ́ wọn ò sì lágbára náà láti lè ṣiṣẹ́, wọ́n dẹ̀ ń jẹun. So mo fẹ́ kẹ́ bá wa ṣàlàyé ní kọ̀ọ̀kan àwọn tó ń jẹun tí ò tó èyí tá àgọ́ ara wọn fẹ́ yẹn, Kí ló ń fà á? Ìyẹn kí ni ìdí gan tó fi ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Àwọn tó jẹ́ ń jẹun ju bí àgọ́ ara wọn ṣe fẹ́ lọ, kí ló fà á àti kí ni ìdí tó ṣe wà bẹ́ẹ̀?
Àkọ́kọ́, mo ṣàlàyé pé àwọn kan bẹ tẹ́ pé wọ́n ń jẹun tẹ́ pé kò tó nǹkan tí àgọ́ ara wọn fẹ́. So irú àwọn báyẹn, nǹkan tó fà á ni wípé àkọ́kọ́ inú ẹ̀, oúnjẹ tí wọ́n ń jẹ ó lè pọ̀ ṣùgbọ́n ó lè má lókun. There's a difference. Òyìnbó wọn sọ pé nǹkan pé pípọ̀ àti kúnkún oúnjẹ, quantity and quality, ó lè má péye tó. Ó lè pọ̀ ṣùgbọ́n èròjà ẹ̀ tó kóra jọpọ̀ tó di oúnjẹ yẹn lè má péye tó, ó lè fà á. Ìkejì ni pé ìwọ̀n tó ń jẹ oúnjẹ yẹn lè péye tó, ṣùgbọ́n ìwọ̀n tó rí tó wó ọwọ́ ẹ̀ ká láti rà ó kéré, ó lè má yo. Ìkẹta òun ni wípé kó pọ̀ dẹ́ kó má rí jẹ déédéé. Ó pọ̀ níye, ó pọ̀ ní èròjà, ṣùgbọ́n kò rí jẹ déédéé. Nípa báyìí, ó lè fà kó jẹ́ pé nǹkan tó ń jẹ kò tó nǹkan tí àgọ́ ara rẹ̀ fẹ́ dẹ̀, ó dẹ̀ ń ṣiṣẹ́ torí ọ̀pọ̀lọpọ̀ ń bẹ tó pé iṣẹ́ tó ń ṣe, agbára ló fi ń ṣe é. So kò dẹ̀ jẹun tó lè fi replace agbára tó ti lò láti fi ṣiṣẹ́ yẹn. So nídìí èyí, ó mì pé ó ń jẹ oúnjẹ tí kò tó nǹkan tí àgọ́ ara ẹ̀ fẹ́ láti fi ṣe ojúṣe rẹ̀ nínú ayé.
Kí n wá tó béèrè ìbéèrè tó tẹ̀lé, àwọn tó wá ń jẹ oúnjẹ jù, tó ń jẹ ju èyí tí àgọ́ ara wọn fẹ́ gan ńkọ́, kí ni ìdí èyí?
Àwọn tó ń jẹ oúnjẹ tí ó pọ̀ ju nǹkan tí àgọ́ ara wọn fẹ́, àwọn eléyẹn, nǹkan tó lè fà á ó pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìrònú. Níbi tí ẹ bá ti ń ronú, á máa jẹun láti fi pa ìrònú rẹ́. Bẹ́ẹ̀ ni. Ìkejì ni pé àwọn kan bẹ tó yẹ pé láti ìṣẹ̀dá wọn ni wọ́n fẹ́ràn oúnjẹ púpọ̀. Ìkẹta ni pé àwọn yẹn, owó tówó bá wà láti fi ra nǹkan tí wọ́n fẹ́, wọ́n lè jẹun ju bó ṣe tọ́ àti bó ti yẹ lọ.
Ọ̀rọ̀ méjèèjì yìí ó lágbára torí tá a bá ní ká wò ó, àwọn kan wà tó yẹ pé bí alákọ̀ọ́kọ́ tẹ́ sọ yẹn nípa ìpele àwọn tó ń jẹ èyí tí ò tó láàgọ́ ara wọn. Ẹ sọ pé àwọn kan á máa jẹun, ó lè pọ̀ àmọ́ kò ní èròjà tó tó nínú.
tó tó Bẹ́ẹ̀ni.
Àwọn míì á máa jẹ nítorí pé bóyá ó kọ̀ wù wọ́n kó máa jẹun ni. Tá bá ní ká wo quality àti quantity yẹn, bó ṣe ní òṣùwọ̀n tó àti bó ṣe ní àwọn èròjà tó tó láàgọ́ ara. Tá bá ní ká wá wò, ṣé rò bóyá a lè jẹ oúnjẹ kan pàápàá ní irú ipò tí orílẹ̀-èdè wa yìí wà tó jẹ́ oúnjẹ tó quality? Ṣé mo pé ẹlòmíì ó lè jẹ́, tá bá ní ká wo àwọn nǹkan míì pàápàá tó ń fà táwọn ẹlòmíì fi ń jẹun tó rí, ẹlòmíì ó lè jẹ́ iṣẹ́ tó ń ṣe ń jẹ́ pé ẹlòmíì bóyá iṣẹ́ orí ìrìn ni, nǹkan tó bá rí lórí ìrìn bẹ́ẹ̀ náà ló máa ń gbà tó máa jẹ. Irú àwọn èèyàn báyìí, báwo la ṣe lè gbé ọ̀rọ̀ ká jẹun tó yẹ kó tó, kì í ṣe pé kó pọ̀ àmọ́ tó ní àwọn èròjà
Ẹ ṣé púpọ̀, olóòtú. Èmi náà máa tó wá béèrè ìbéèrè kan lọ́wọ́ yín pé tí èèyàn bá ní àìsàn inú rírun, ṣé lè sọ pé torí pé mo ń pàdé paracetamol pé kó rà á kó lò?
Rárá.
Tí ìdáhùn yìí bá jẹ́ rárá, ìdáhùn tèmi náà ni pé rárá. Tí bá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn á mú oúnjẹ lókùnkúndùn, a ti gbàgbọ́ wípé kò nílò, kò ní ṣe ìjọ mi máa díbẹ̀. Ìjọ mi àyà àti díbẹ̀ yẹn, wọ́n lọ́mọ tó rù wọn ń bọ yóò níjọ́ kan, so àyà àti díbẹ̀ yẹn ó lè má ṣí. So fún ìdí èyí, òyìnbó pé kí nǹkan ní time management. Iṣẹ́kíṣẹ́ tí èèyàn bá wù kó lè máa ṣe, àyè àti ṣe ìtọ́jú ara fún ọjọ́, fún ìgbà sísìnyí àti fún ọjọ́ iwájú ṣe pàtàkì. Kò sí ẹ̀rọ tíyẹn bá ń lò fún iṣẹ́ tí kì í túṣe. Òyìnbó máa ń sọ pé corrective maintenance is better, only preventive maintenance is better than corrective maintenance. So tí ẹ máa sọ pé nǹkan tó bá rí ni màá jẹ, ó mì pọ́n sọ fún pé nǹkan àìsàn tó bá rí ni kó wá láti ṣe òun. So tẹ́mẹ̀ ẹni ẹ̀ bá wá pin, ṣẹ́ṣẹ́ ò ní máa lọ? Iṣẹ́ á máa lọ, ṣùgbọ́n ẹ̀mí ẹni á pin, wọ́n á gbé fẹ́ lòmíì. So a gbọ́dọ̀ wáyè láti jẹun tó péye, tó dẹ̀ ní èròjà tó pé. Ó lè máa pọ̀. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé condition Nàìjíríà tá a wà báyìí tó yẹ pé gbogbo ẹ̀ ó le kókókó.
Bẹ́ẹ̀ni, ẹlòmíì á máa jẹun tó bá rí.
Tẹ bá rí ìgbà tí a bá tó ní lérò wípé, tá a bá tó ní òye wípé kìí ṣe Nǹkan tí ó tàn mọ̀nàmọ̀nà tàbí nǹkan tó dára jù, òun ló ṣara lóore, òun kọ́. Tí a bá ra èso apple ₦50, ká sì kọ́kọ́ mú ọsàn àbí watermelon, tá a bá ra oní ₦50 ẹ̀, tàbí ká ra bíi garden egg ₦50, ká wá rẹ̀ pa ₦20 sí, ó ṣara lóore. Ó ṣara lóore, kò tí ì pé ₦100 báyìí. Tá a bá ra, fún àpẹẹrẹ, bí ara bọ̀ọ̀lì, ọ̀gẹ̀dẹ̀ sísun, àwa rẹ̀ pa ₦20 sí, ó ṣara lóore, ó ní iṣẹ́ tá a ṣe, kò tí ì pé ₦100. So ìwòye ẹlòmíì ti believe pé ó dìgbà tó bá tó rí chicken, ó dìgbà tó bá tó rí ẹran ẹ̀dọ̀, ó dìgbà tó bá tó rí salad, ó dìgbà tó bá tó rí àwọn nǹkan bí a tó bá tó rí wine lóríṣiríṣi, àwọn wine tá a mú wọn sùn, àwọn wine tá a ṣe kinní kan, tá a máa ra jọ̀lọ̀. Irọ́ ni gbogbo. Àbí tó bá tó rí ẹja, ẹja ńláńlá bàǹbà, irọ́. Bó ṣe edé, edé tẹ̀rí yẹn, ilá lásán, kára la ₦50, ká kó edé sàti irú, tẹ́ máa fi ná ₦200, ọbẹ̀ yẹn á délẹ̀. Tẹ́ bá dẹ̀ jẹ ẹjọ́ mà, tẹ́ bá lọ ra turkey, nǹkan tá a fún yín ju nǹkan tí turkey máa fún yín lọ. Turkey will only give you, á fún yín ní èròjà tó ń fúnni lẹ́jẹ̀, ṣùgbọ́n kò ní fúnni ní èròjà amégungunle tó wà nínú edé, kò ní fúnni léròjà fúnni lẹ́jẹ̀ tó wà nínú, tó sì pọ̀ nínú edé gan ju turkey lọ.
Ṣé pé ìtẹ́ wá ń sọ ni pé àwọn oúnjẹ kan pàápàá tá a
Tá a fojú sí, irú irú yẹn báyìí, irú Ó ń ṣara lóore.
ó ń ṣe ara lóore.
Kì í ṣe ìgbà tó bá tó rówó púpọ̀ àbá tó rí pé tó wá tẹnu ń gbé tábìlì oúnjẹ sílẹ̀ iwájú mi, ìyẹn kọ́. Bí kò ṣe wípé àwa fúnra wa ká mọ̀ pé ìwọ̀nba tá bá kójọpọ̀, tẹ bá mú ewé igbó ní ₦50, tẹ ra atarodo ₦50 sí, tẹ ra irú ₦50 sí, tẹ ra wá edé ₦50 sí, tẹ fi rò ó, tẹ wá ra tẹ ẹ̀bà sí agolo 2, ẹ wò ó, ẹ̀yin gan máa làágùn alágbára. Ó ṣara lóore jí pé káṣà máa lọ sí Mr káṣà máa ra, ká máa lé àwọn meat pie, gbogbo ẹ̀ka báyẹn. Ó ṣara lóore jùlọ.
Ó dà, ẹ ṣé. Tá bá ní ká wá wo gẹ́gẹ́ bí ẹ ti ń ṣe ń ṣàlàyé bọ̀ látàárọ̀, èmi gẹ́gẹ́ bí èèyàn kan sìn, mo ti gbọ́ débì kan tí bá ń wo orú ètò yìí nsìn, máa mọ̀ pé ó dà, ní tó ń sọ fún wa lórí ètò yìí ni pé gbogbo àwọn oúnjẹ pàápàá tá a kíyèsí, ó ní iṣẹ́ tó ń ṣe láàgọ́ ara ju bí mo ṣe fọkàn sí lọ. Mo lè lóye bẹ́ẹ̀ pé kí n yí pa bí mo ṣe ń jẹun, kí n yí padà. Bó ẹ jẹ́ ká wá wo àwọn ọmọdé, àwọn ọmọ kéékèèké. Ẹ jẹ́ ká wo àwọn táwọn olóyìnbó ń pè ní the vulnerable ones, àwọn tó yẹ pé kò sí bó ṣe ń tọ́ bá rí lọ́ máa jẹ. Ṣe rí gbogbo ìta ń sọ yìí pàápàá, tí àwọn òbí pàápàá tó bá lé òye oúnjẹ tó yẹ kó fún àwọn ọmọ jẹ láti kéékèèké, ó máa ń fa nǹkan míì sáwọn àwọn ọmọ yẹn pàápàá, tó yẹ pé àwọn ọmọ fúnra wọn ò mọ̀. Àgbà táwọn òbí pàápàá ò lóye irú oúnjẹ tó yẹ kó fọ́mọ jẹ, wọ́n á máa ṣì àwọn ọmọ yìí ní ọ̀nà. Ẹ jẹ́ ká wá wo ipa tí oúnjẹ yìí ń kó lágọ̀ọ́ ara àwọn ọmọ kéékèèké àtàwọn vulnerable ones tó yẹ pé ń tọ́ bá rí lọ́ máa jẹ.
Àwọn tí ó jẹ́ pé wọ́n jẹ́ ọ̀jọ̀jọ̀ sí oríṣiríṣi àìsàn tó lè wá torí pé sójà àgọ́ ara wọn ó ti kò dàgbà tó, tàbí kó jẹ́ pé sójà àgọ́ ara wọn ti ń gbó, ó ti ń gbó, so ìwọ̀nba ní ìjà tó lè jà mọ́. So irú àwọn tó wà nírú ìkóríta yìí, àwọn ni ọmọ kékeré, àwọn olóyún, àwọn àgbàlagbà wa tẹ́ pé wọ́n ti ń dàgbà, tẹ́ pé sójà àgọ́ ara náà dẹ̀ ti ń dàgbà pẹ̀lú wọn, tí ó lè dojúkọ àìsàn púpọ̀. Irú àwọn èèyàn báyìí, àwọn gangan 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 ló gbọdọ̀ máa jẹ oúnjẹ tó péye, tó dẹ̀ ní èròjà, torí pé kí ni, láti gbé sójà àgọ́ ara lárugẹ, láti jẹ́ kó ṣiṣẹ́ bó ti ṣiṣẹ́ tẹ̀ tẹ́lẹ̀, láti ṣe bẹ́ẹ̀. Irú tàwọn kéèké báyìí, sójà ara wọn ṣẹ̀ṣẹ̀ ń dàgbà ni, kò tíì ní ìbọn tó wà lọ́wọ́ ẹ̀, kò tíì ní ọta nínú, tá à ń pè ní AK-47 tàbí jù bẹ́ẹ̀ lọ. So a gbọ́dọ̀ máa fún wọn lóúnjẹ tẹ́ pé a fi ọta sínú ìbọn tó wà lọ́wọ́ wọn. Tí ọlọ́pàá bá débí tó ṣe tear gas táwọn èèyàn tó ń sá, tó tún padà, tó fẹ́ gbébọn yẹn sókè tí ó yìn, wọ́n á ti mọ̀ kó sí nǹkan ọ̀tá níbẹ̀, wọ́n á súnmọ́, wọ́n á lù bolẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ la gbọ́dọ̀ tọ́ àwọn ọmọdé wa. So a máa ń sọ fún wọn nínú kílíníkì pé bákan méjì ni: ṣé o fẹ́ tọ́ ọmọ rẹ kó sanra gbàǹgbà, káwọn èèyàn máa sọ pé àwọn ọmọ rẹ̀, ọmọ rẹ̀, tàbí pé kó tọ́ kí sójà àgọ́ rẹ̀ kó nípọn, sẹ́kútà àìsàn bá ń bọ̀, á lè lé wọn jìnnà? Wọn láwọn faramọ́ kejì, pé kí sójà àgọ́ rẹ̀ nípọn. Nípa bẹ́ẹ̀, ẹ jẹ́ ká padà sí oúnjẹ tolúwa nílẹ̀, pé oúnjẹ tí Olúwa fún wa, tá a rí kó láti inú ilẹ̀ tápá la gbìn, àwọn bíi kókó wa, ẹ̀wà wa ká fi ṣe mọ́ínmọ́ín, ẹ̀wà wa ká fi dákàrà fún wọn. A ti máa sọ pé ẹyin kanjọ́ kan ni, Àwọn ẹran náà kún bẹ́ẹ̀, ẹja kún bẹ́ẹ̀. Tágbára ò ká ẹran tí ò ká ẹ̀dọ̀, a lè rẹja fún wọn kí wọ́n jẹ. Oúnjẹ ló àwọn ọ̀gẹ̀dẹ̀ wa, a lè fi ṣàṣàrò fún wọn, a lè sè é kí wọ́n jẹ. Irú àwọn ìjọba yẹn á gbé sójà àgọ́ ọmọ lárugẹ, torí ọ̀pọ̀lọpọ̀ òbí mi, nǹkan tó mọ̀ ni pé Indomie a ní kò da, ṣùgbọ́n ẹ̀kọ̀ọ̀kan irú àwọn yẹn, wọn ò gbé sójà àgọ́ ara lárugẹ. Èmi làwọn Indomie, macaroni, gbogbo nǹkan báyẹn.
Àwọn oúnjẹ pápápá tó bí.
Àwọn oúnjẹ pápá òun náà ní pápápá tí ó pé kò pẹ́ jiná.
Tó bá jẹ́ ìyá tó yẹ pé ó níbi tó ń lọ, tó ń ṣágo, tó ń ṣe àwọn oúnjẹ pápápá dá wọn dúró, gbogbo ẹ̀ papọ̀,
Bí ìrẹsì tí ò ní dá wọn dúró, wọ́n ti po gbogbo papọ̀, irú oúnjẹ bẹ́ẹ̀ ni ó máa ń fẹ́.
Bọ́n tá bá wo ọ̀rọ̀ malnutrition yìí, bá rí i pé ó máa ń pọ̀ jù lára àwọn ọmọ kéékèèké, bíi ká rí kwashiorkor, kíkùn wọn yọ, kí a rí ẹyin ojú wọn, a rí ọmọ mi pàápàá kò tiẹ̀ ní wùyàn. Kí ló fà á tí kíní pàápàá tó fi máa ń jẹyọ jù? Kí n tó kẹ́ tó dáhùn yẹn, màá fẹ́ kẹ́ tún wò pé ṣé ó tiẹ̀ ní ó ní ṣe pẹ̀lú ọjọ́ orí, ọ̀rọ̀ malnutrition yìí pàápàá, ṣé ó ní ṣe pẹ̀lú ọjọ́ orí? Ẹ jẹ́ ká mú lẹ́sẹ̀.
Àkọ́kọ́, ó ní ṣe pẹ̀lú ọjọ́ orí. Tí ọmọ bá ti kọ́ ọmọ ọdún 5, kíní yẹn ó ní agbára lórí ẹ̀ púpọ̀. Èmi gan òyìnbó máa ń sọ pé 1,000 days láti inú oyún gan ló ti bẹ̀rẹ̀.
Ṣẹ́rí àlejò mi, kẹ́ tó túbọ̀ máa ṣàlàyé tẹ̀ ń ṣàlàyé lọ́jà dókè lọ́hùn. Mo lérò wípé ẹ̀ ń gbádùn bí àlejò mi ṣe ń yọ lẹ́sẹẹsẹ fún wa yẹn lórí àìlera oúnjẹ àti bó ṣe yẹ ká máa jẹun. Ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú lórí ètò, ẹ já dókè lọ́hùn, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìlera Lọ́rọ̀. Bí ẹ̀yin bá ṣe ń darapọ̀ mọ́ wa, àti ìrìn jìnnà, àlejò wa ṣì wà níkàlẹ̀ tó ń bá wa sọ̀rọ̀ lórí àìlera oúnjẹ jíjẹ, ìyẹn malnutrition. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé, olóòtú.
Ká tó lọ fún ìsinmi ráńpẹ́, mò ń fẹ́ kẹ́ ẹ ṣàlàyé pé kíní ìyá máa jẹyọ jù lára àwọn ọmọ kéékèèké. Ẹ dẹ̀ ẹ ń ṣàlàyé, ẹ ń ṣàwọn àlàyé kan fún mi kí n tó gbọ́rọ̀ lẹ́nu yín lẹ́ẹ̀kan.
Ìdí tó fi máa ń jẹ lọ́rọ̀ àwọn kéèké ni pé sójà àgọ́ ara wọn ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń dàgbà ni, kò tí ì lókun láti dojú kọ àìsàn. Dẹ́ ìkejì ni wípé gbogbo nǹkan tó kóra jọpọ̀ tó sọ wọ́n di ènìyàn, oúnjẹ ló máa kún ìdàgbàsókè wọn, ló máa kún lọ́wọ́. So tó o bá jẹun tó tọ́ àti tó péye, á really affect wọn.
Á láfihàn.
Á láfihàn lára wọn. Tó bá ti jóúnjẹ tó tọ́ àti tó péye, á láfihàn lára wọn.
Kíní ọ̀rọ̀ malnutrition yìí pàpọ̀ra ìlera oúnjẹ yìí pàápàá, ṣé ó ní í ṣe pẹ̀lú ọjọ́ orí gẹ́gẹ́ bí mo ṣe bẹ̀rẹ̀?
Ó ní í ṣe pẹ̀lú ọjọ́ orí.
Ó ní àwọn ọjọ́ orí kan tó
Ó láwọn ọjọ́ orí kan. Àwọn òyìnbó dẹ̀sẹ̀ tó ń tọ́ wọn pé 1,000 days of life, láti inú oyún gan ló ti bẹ̀rẹ̀. Ọmọ tó bá máa malnourish, láti inú oyún gangan gan ló ti bẹ̀rẹ̀. Tí ìyá tó gbé, tí ò bá ti jẹun tó tọ́ àti bó ti yẹ, tó bá ti bọ́ ọmọ yẹn kalẹ̀, á ti hàn lára ẹ̀. Àkọ́kọ́, ó lè má poṣù 9 tá a fi jáde. Wọ́n ní ó ní pre, wọ́n ní ó ní stillbirth mi, wọ́n sọ pé ó ní, wọ́n ní preterm, wọ́n ní preterm ni. Then ìkejì ni wípé ó lè jáde lóṣù 9 yẹn kí ìwọ̀n ẹ̀ má wọ 2.5 kg.
Kò ní wúwo.
Kò ní wúwo tó bá àti bó ti yẹ, kò ní níwọ̀n tó bó ti tọ́ àti bó ṣe yẹ. So irú nǹkan báyìí, ó máa affect ọmọ yẹn ní ọjọ́ iwájú. Ó máa affect lọ́jọ́ iwájú.
Tá bá ní ká wo ìtẹ̀sẹ̀ sọ́tọ̀ yẹn nísìnyí pé ó máa ń fà á láti inú oyún.
Láti inú oyún ni.
Tá bá ní ká wò bẹ́ẹ̀, ṣé ó ní oúnjẹ pàápàá tó yẹ káwọn olóyún gan máa jẹ, ìyẹn tó lè fún ọmọ inú wọn ní okun àtagbára, torí tó bá máa ẹlòmíì á bímọ tán, inú ẹ̀ ò ní dùn, á wò pé ọmọ yìí ò ojú pàápàá máa tì pé káwọn èèyàn má bọ́ òun gbé àbí kán má rí. Kí gan ni, báwo la ṣe lè ṣe ìlànà pé ok o, tá a bá ti wà nínú oyún o, nǹkan báyìí ló tọ́ tó yẹ ká máa jẹun, kì í ṣe nítorí ara wa nìkan o, nítorí àwa nìkan kọ́ là ń jẹun fún, à ń jẹun fẹ́yàn méjì ni. Báwo la ṣe lè rin ìrìn àjò yìí?
A máa ń ṣàlàyé fún wọn, àwọn olóyún, torí ìrìnàjò yẹn pín sí ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́, òyìnbó máa ń pè ní the first trimester. Ìgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ olóyún, oúnjẹ kì í wù wọ́n jẹ, ṣùgbọ́n máa ń gbà wọ́n níyànjú pé torí ìgbà yẹn wọ́n máa ń like oúnjẹ olómi, pé nǹkan oúnjẹ olómi tó bá ṣara lóore jù, òun ní kẹ́ máa rà, bí irú pepper soup báyìí. Àwa máa adé ṣe máa ń pè ní broth. A lè ní meat broth, a lè ní fish broth, bí a ti pepper soup ẹlẹ́ja, pepper soup ẹlẹ́ran, pé kí wọ́n fi ẹ̀kọ́ sí tàbí kí wọ́n po ògì, kí wọ́n fi yí mọ́, kí wọ́n mú.
Irú àwọn liquid formula lóríṣiríṣi bí irú Hollandia yogurt, Vitamilk, a máa ní pé kí wọ́n rà á, kí wọ́n mú láti ṣe ọmọ yẹn ní oore, kó má bàa lè wà, kó má bàa lè nípalára. Then ìgbà míì, a máa sọ pé kí wọ́n ṣe kùnú, kó mix milk mọ́, irú groundnut milk, a máa ní kí wọ́n ṣe soya beans milk, a máa ní kí wọ́n mú lásìkò ìgbà yẹn nìyẹn. Tó bá ti di pé ó ti ń gbẹ́nu lé second trimester, bí oyún yẹn ti ń tó oṣù 4, 5, a máa sọ fún wọn pé àsìkò yìí báyìí, àsìkò àkọ́kọ́ yẹn ọmọ lónìí, ẹ̀yin àtọmọlẹ́jọ ní báyìí o, ẹ múra o, torí eré ìje lẹ̀ ń sá. So a máa sọ fún kó máa jẹun dáadáa, kò sásìkò àwẹ̀, ẹ máa jẹun. A máa ń sọ fún wọn pé oúnjẹ ọlọ́bẹ̀, wọ́n nílò ẹ̀ lásìkò ìgbà yẹn gidigidi. A máa ń sọ fún wọn pé kó máa jẹ lẹ́ẹ̀mejì lójúmọ́, so that ọmọ á lè ní àǹfààní àtúrò ọ̀fẹ́ níbẹ̀, torí oúnjẹ ọlọ́bẹ̀ a máa ń pè ní high calorie diet. So a máa lè ní àǹfààní, a máa ń fún wọn pé kó máa jẹ èso so that ebi á lè máa pa wọ́n láti jẹun, torí ọ̀pọ̀lọpọ̀ ìyá ń gbà yẹn kóòkì ní ṣá ìgbà máa ń rọ̀ wọ́n nígbà yẹn pé kó máa ṣe lóòrèkóòrè, kó máa ṣe díẹ̀ ní occasionally, lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kì í ṣe lóòrèkóòrè, so that kó má bàa lè fa ìpalára fún ọmọ wọn. So àdìmọ́ bá ti di third trimester, máa pẹ́ tó àsìkò àti jáde lélẹ́yìí o, ẹ rí i pé ẹ̀ ń jẹ èso púpọ̀ jù, so that àti gbin àti ṣe á lè ya yín lára, á lè rọrùn fún wọn. So a máa ń fún wọn ní àyà níbẹ̀.
Ẹ ṣé àlejò mi. Ní ìgbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ẹ ń sọ nǹkan kan nípa ìwọ̀n oúnjẹ tó yẹ ká máa jẹ yẹn tí ara wa nílò. Mo lóye pé àwọn ẹlòmíì pàápàá wọn ò mọ oye oúnjẹ tó yẹ kán máa jẹ, bó ṣe yẹ kí wọ́n máa jẹ. Ìyẹn ẹlòmíì á máa jẹ ọ̀pọ̀ ju carbohydrate, ẹlòmíì á máa jẹ ọ̀pọ̀ ju protein, ẹlòmíì á máa jẹ ọ̀pọ̀ ju vitamins. A dẹ̀ máa ń gbọ́ oríṣiríṣi àwọn tó máa ń sọ pé èmi fẹ́ rọra, èmi ò fẹ́ tóbi jù o, èmi fẹ́ ṣe eléyìí ni mo fẹ́ máa jẹ, eléyìí ni mo fẹ́ máa jẹ. Tá bá ní ká wò ó, èwo gan ni, báwo la ṣe lè fi òdiwọ̀n sí? Báwo la ṣe lè, èwo gan ló yẹ ká máa jẹ jù? Èwo ló máa ṣara lóore jù? Torí oríṣiríṣi iṣẹ́ ló wà. Ẹlòmíì iṣẹ́ tí ẹni, bí irú àwa báyìí, bí irú iṣẹ́ wa ò ju pé ká jókòó, ká ro, ká máa sọ̀rọ̀, ká gbọ́ àwọn kan máa sọ̀rọ̀. Ẹlòmíì ò ń rí àyè àti ráyè gbọ́nra nù bẹ́yẹn. Tá bá ní ká wò ó, ṣé iṣẹ́ ṣíṣe pàápàá ó ní ṣe pẹ̀lú bóyá kéèyàn má máa jẹun jù, àbí kéèyàn pàápàá kéèyàn má jẹ oúnjẹ tó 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 lè fún ara ní okun àti agbára, àbí báwo la ṣe lè àárín ibẹ̀ yẹn ó dí?
Nǹkan ṣẹlẹ̀ ni pé láti mọ iye oúnjẹ tó yẹ ká jẹ ní ọjọ́ kan, ká bàa lè yege nípa pé kí ó bàa lè wà ní gbèdéke pé oúnjẹ tá a jẹ, iṣẹ́ tá a ṣe kó bára mu. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé fún ènìyàn kan tó jí láàárọ̀, kò sí nǹkan tá a lè mú kúrò nínú àwọn èròjà oúnjẹ. Èròjà oúnjẹ mẹ́fà ni wọ́n. Kò sí èyí tá a lè mú kúrò níbẹ̀. Dẹ́ iṣẹ́ tí yẹn ṣe ń gbà mí, ó jẹ́ ìpèníjà fún oúnjẹ tí yẹn máa jẹ. Irú ẹni tó ń lu irin, tàbí ẹni tó ń kanlé, tàbí ẹni tó ń kóyanrìn, á jẹun ju ẹni tó ń jókòó tó ń sọ ìròyìn lọ. Á jẹun jù lọ. Ààrẹ á dẹ̀ máa ṣàpèjúwe, á máa béèrè fún oúnjẹ láti fi ṣe atọ́kùn agbára tó ń lò láti fi ṣàwọn iṣẹ́ yẹn. So fún ìdí eléyìí, láì lọ rí àwọn dietitian gan, láì lọ rí àwọn olóyìn dietitian, àwọn tó nímọ̀ ìjìnlẹ̀ nínú oúnjẹ, ìyẹn lè wí pé irú oúnjẹ mo ti jẹun tó báyìí, ó kù díẹ̀ káàtó, ara mi sì tún béèrè sí i. Ṣùgbọ́n èyí tó jù bẹ́ẹ̀ lọ ni wípé àwọn oúnjẹ, kò sí kankan nínú àwọn èròjà oúnjẹ tá a lè mú kúrò, torí àwọn mẹ́sàn-án pé torí pé àwọn fẹ́ slender, wọ́n ní káwọn lo keto diet, wọ́n ní káwọn lo kíní, káwọn má jẹ carbohydrate mọ́, oúnjẹ afúnilókun àtagbára káwọn má jẹ mọ́, káwọn máa jẹ oúnjẹ afúnilẹ́jẹ̀ àti amáradán.
A máa jẹ èso nìkan.
Ẹlòmíà máa jẹ èso nìkan. Tẹ́ bá rí gba àwọn tó ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń ṣe é fún àkóbá àgọ́ ara wọn. Tíyàn bá fẹ́ kó má sanra, á rí àwọn tó mọ̀ nípa ẹ̀, wọ́n á tọ́ sọ́nà. Dẹ́ ìgbésẹ̀ pé mo fẹ́ ṣe kíní kan, mo fẹ́ máa mi fẹ́ máa jẹ oúnjẹ tí ó ń fúnni ní okun àtagbára mọ́ torí kí n bá lè tínrín, àti ráwọn tó ti kó bá. Àti ráwọn tó ti kó bá, wọ́n lọ ń jẹ oúnjẹ tó lọ́ra jù, àti láwọn tó ti kó bá.
Ṣé pé mo sanra jù kò ní ṣe pẹ̀lú oúnjẹ téèyàn ń jẹ? Torí ẹlòmíì, ààrẹ ẹlòmíì kì í jẹun pàápàá, àmọ́ ó tóbi, inú ò dẹ̀ dùn. Kíní a máa fa low self esteem fún àwọn ẹlòmíì. Á wò pé pẹ̀lú bóun ò tiẹ̀ ṣe ń jẹun tó, àwọn èèyàn sì máa ń pè òun. Ẹlòmíì ò ní like ẹ̀ wá pa pé wo bó ṣe tó, àmọ́ ó ń bani lọ́kàn jẹ́ tá bá ní ká wò ó. Tírú ẹni bẹ́ẹ̀ tó dẹ̀ ń wá bóun ṣe máa Dọ́gbọ́n sí pé, ah, ó dà pé tí bá jẹ ọ̀pọ̀ jù, bóyá ọ̀pọ̀ ju ẹ̀bà ni mò ń jẹ o, mi dẹ̀ ní jẹ̀bà mọ́ o, bóyá ọ̀pọ̀ ju rice ni mò ń jẹ o, mi ò ní jẹ mọ́, tó ń fi ìdíwọ̀n sí. Ẹlòmíì pàápàá yọ kúrò ní oúnjẹ gan. Tá bá ní ká wò, ṣé oúnjẹ jíjẹ ò ní ṣe pẹ̀lú bí Ọlọ́run ṣe mú
Ẹ nígbà mìíràn, oúnjẹ jíjẹ ò ní ṣe, ìgbà mìíràn ó dẹ̀ ní ṣe. Ṣùgbọ́n ìníṣẹ́ pé kò ní ṣe, kẹ́ni ẹ má parẹ́ lára. Tẹ́ bá rí láti tún ìṣẹ̀dá dá nígbà míì, ó máa ń kó bá ni, ó dẹ̀ máa ń fa ikú àìtọ́jú. Tẹ́ bá rí Ọlọ́run tó dẹ́ ènìyàn kọ̀ọ̀kan, ẹlòmíì tẹ́ pé ìdílé tó ti jáde, ó máa ń sanra nílé wọn.
Sanra níbẹ̀, bẹ́ẹ̀ ni.
Tó bá pòun fẹ́ tó ara òun dá, ìwọ̀nba ló lè ṣe mọ́. Ẹni tọ́lọ́run lè ti yàn fún, àbí àwọn tó wọ́n máa jẹ́ olórí ẹ̀, tó bá ti rí pó sanra, wọ́n á fẹ́ràn ẹ̀. Dó ní àwùjọ náà, wọ́n máa ń fẹ́ni tó pẹlẹbẹ, ṣùgbọ́n èèyàn fúnra ẹ̀ ní kó appreciate ara ẹ̀ bó ṣe rí, torí gbogbo wa náà ò lè pẹlẹbẹ. Gbogbo wo ò lè pẹlẹbẹ, ìyẹn ti certain. Ẹlòmíì kó má kó gbààwẹ̀ 21 days, á sì sanra, á sì tún máa sanra sí gan ni. So ó better kéèyàn mọ bó ṣe jẹ́, kó dẹ̀ tọ́jú ara ẹ̀. Nǹkan kan ni pé kó rí wípé òun jẹun tó tọ́ àti tó yẹ.
Ìyẹn ló ṣe kókó.
Òun ló ṣe pàtàkì. Òun lòyìnbó ń pè ní adequate diet, oúnjẹ tó tọ́ àti tó yẹ, kó má ṣe kọjá ààyè ẹ̀, so that ọjọ́ alẹ́ kò ní dùbúlẹ̀ àìsàn.
Kí n tó gbọ́rọ̀ lẹ́nu yín lẹ́ǹkan, ẹ̀ ń try láti ṣàlàyé fún wa pé báwo ni a ṣe lè àwọn torí oúnjẹ, àwọn oúnjẹ tó mú ni láradá, àwọn mẹ́fà ni ẹ̀ ń ṣàlàyé pé bó ṣe yẹ kó wà ní ààyè wọn tí kò ní fara kọ̀ọ̀kan lára.
Oúnjẹ, àwọn èròjà oúnjẹ mẹ́fà ni wọ́n. Òyìnbó pa àwọn kan ní carbohydrate, protein, fat and oil, vitamin, minerals, water. Mẹ́fẹ̀ẹ̀fà yìí ló gbọ́dọ̀ kójọpọ̀ nínú oúnjẹ wa níjókòó ẹ̀ka tá a bá ti ń jẹ. A gbọ́dọ̀ yà kan sọ́tọ̀, ìkan gbọ́dọ̀ kọjú kan lọ.
Ìyẹn máa
Ó gbọ́dọ̀ péye.
Ṣé ẹ rò bóyá
Fún àpẹẹrẹ, kò nira o, ẹ jẹ́ kí n ṣàlàyé. Fún àpẹẹrẹ, mo fẹ́ láàárọ̀, mo fẹ́ mu ògì, mo wá mọ́ínmọ́ín sí, mọ́ínmọ́ín mi dẹ̀ lédè tàbó ní ẹyin. Ẹ jẹ́ ká fọ́ palẹ̀. Ògì tí mo mu, carbohydrate ni. Nínú ògì tí wọ́n pò, omi wà ń bẹ̀. Mo ṣe gàrà, mo fi milk sí. Mi ṣe wàá ní milk àti pé mi ṣe lówó fi ra milk, ká kúrò lórí ẹ̀, ká bọ́ sí mọ́ínmọ́ín tí mo sì, protein wà ń bẹ̀. Wọ́n fi edé sí, mi lówó ẹyin. Inú edé yìí, protein wà ń bẹ̀, iron wà ń bẹ̀. Nínú ẹyin, ẹyin ẹyọ kan is a complete meal. Kò sí vitamin tẹ́ pè láyé tí ò sí nínú ẹyin. Likewise, bẹ́ẹ̀ ni beans náà, ẹ̀wà tí wọ́n fi sè, kò sí vitamin tẹ́ pè láyé, bó ṣe mú bó ṣe kó ṣe kéré tó, á wà ń bẹ̀. Ṣé ń get mi? Mo mú tán, ó ti péye. Tí mo bá mú tán, mo wá mú èso apple, àbí mo mú watermelon, tàbí mo mú cucumber, mo jẹ́ lé. In fact, ó ti pé. Ẹ kàn sọ, ẹ kàn dárúkọ mi mìíràn tó tún kù, màá sọ fún yín pé ó wà ń bẹ̀, ó ti pé. So kó ń jẹ́ pé, fún àpẹẹrẹ, mo fẹ́ mu gàrí àtẹ̀pà.
Kò sí fibre ń bẹ̀.
Fibre wà ń bẹ̀. Inú ògì tí wọ́n pè yẹn, fibre wà ń bẹ̀. Actually, wọ́n ti lọ̀ ọ́, ṣùgbọ́n bó ṣe lọ̀ ọ́ tó náà, fibre sì wà ń bẹ̀. Wọ́n ti ṣẹ́ tòótọ́, ṣùgbọ́n fibre sì kù, ó sì kù ń bẹ̀, ó ti kù, ó kù pectin, àwọn roughages ẹ̀ ti lọ. Ṣé ń get mi? Káwá mú bẹ́ẹ̀, mo fẹ́ mu gàrí àtẹ̀pà, ta lè máa wò pé oúnjẹ tálẹ́kà, síbẹ̀síbẹ̀ ó léròjà. Irú ẹ̀pà yẹn ń sìn báyìí, ó ní protein, ó ní folate. Irú ẹ̀pà yẹn ó ní carbohydrate títí ẹ̀, ó dẹ̀ ti ó in fact, ó rich náà glyconutrients tẹ́yìn lè máa mọ̀ nípa ẹ̀. So ká mú gàrí, gàrí ní fibre, ó ní starch, so ó ní minerals, ó ní vitamin, so ó ti pé. Omi dẹ̀ wà mẹ́fọ́, omi mix ẹ̀. Ẹ bá ti fẹ́ ṣe gan, á tún fi milk sínú gàrí yẹn, á tún fi ṣúgà sí, sí ò pé? Gbogbo èròjà yẹn ti pé. Adequate diet, gbogbo àwọn èròjà oúnjẹ yìí gbọdọ̀ péye nínú oúnjẹ tá a bá ti ń jẹ. So a gbọ́dọ̀ sọ pé nísìnyí bá tó kún fẹ́ ṣe keto diet, kí wọ́n lọ ra ice cream, kí mo ṣe keto diet, kí wọ́n á fi mu bọ̀ọ̀lì. Àná mo lọ ra ice cream, mo ra sandwich bread sí tó ń kọ́ ẹran sí. Irú ice cream kò bára mu, kò pé.
Ẹ ṣe, ẹ ṣe. Àmọ́ mo lérò pé àwọn aráalé gan ń gbọ́. Gbogbo oúnjẹ tẹ́ ẹ̀ fọkàn sí, tẹ́ ẹ̀ fiyè sí, gbogbo oúnjẹ yìí mà ló ní iṣẹ́ tó ń ṣe lágọ̀ọ́ ara. Ẹ jẹ́ ká wá wò ó ní bí a ṣe máa ń wò pé, bí àwọn ọkùnrin á máa sọ pé, àwọn obìnrin pàápàá máa sọ pé ọkùnrin ń jẹun ju obìnrin lọ, pé tá bá tún sọ pé wọ́n jẹ àjẹjù pàápàá, wọ́n á ní ọkùnrin lè tètè gbọ́nra nù ju obìnrin lọ. Àárín yẹn ó di kí ló máa ń fà á tí ẹlòmíín sìn, bó jẹ́ ọkùnrin ní sìn ló fẹ́ jẹun, ó lè jẹ Ẹ̀bà bíi márùn-ún. Obìnrin tó dẹ̀ jẹ, ó rọra jẹ bóyá bí ẹyọ kan, ó ń paramọ́, kò fẹ́ tóbi jù, kò fẹ́ ṣe, ó rọra jẹ ẹyọ kan, àmọ́ wọn ò jọ kúrò lójú kan. Kí ló tí? Torí obìnrin á máa pé àwọn ọkùnrin pàápàá wọn tètè ní, wọn lọ́ràá lára bí obìnrin. Kí ló máa ń fà á? Àti wọ́n tún máa sọ pé obìnrin pàápàá máa tètè gbó, á máa tètè gbó ju ọkùnrin lọ. Kí ló máa ń fa gbogbo eléyìí? Ṣé gbogbo eléyìí náà ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ oúnjẹ jíjẹ yìí?
Ó ní ṣe, kò dẹ̀ tún ní ṣe. Àkọ́kọ́ náà ni pé obìnrin ń gbó ju ọkùnrin lọ. Ṣe pé obìnrin báyìí á ṣe menstruation every month, á da ẹ̀jẹ̀ nù, á bímọ, á da ẹ̀jẹ̀ sórí ẹ̀, omi ara jáde, á tọ́ ọmọ yẹn. Títọ́ ọmọ kò easy, ó máa ń gbó obìnrin, àgàtẹ́ obìnrin tó bá náwó lọ láti gba ọmọ ọ̀dọ̀ tàbí tó bá lórùn lọ́wọ́ láti gba ọmọ ọ̀dọ̀. Ibi táwọn pé òun tọ́ ọmọ yẹn, ìyá ọkọ wá kí òun látún máa ṣètọ́jú ìyá ọkọ. Ìyá ọkọ kan dúró ní máa bá wẹ ọmọ ni òun lá tó bá ti rí ẹni gbàṣọ fún kó ń bá fọ̀. So gbogbo àwọn iṣẹ́ ilé àtàwọn iṣẹ́ mi tó tí obìnrin ò bá lórùn lọ́wọ́, ó lè jẹ́ kó obìnrin ti sáré gbó. Dẹ́ pé ọkùnrin jẹun ju obìnrin lọ, ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀. Ìdí ni pé àwọn ọkùnrin, wọ́n ní nǹkan tó ń pè ní muscle mass ní tó ju tóbìnrin lọ, then bone wọn enlarged ju titi wa lọ, so oúnjẹ ló máa díbẹ̀. So then iṣẹ́ tẹ máa rí pé wọ́n máa ń fẹ̀ láyà. Àfọ obìnrin tó pọ̀ kàn fẹ́ bí wọ́n fẹ́ jó, tó bá máa ṣe size ló lè fẹ̀ láyà. So then iṣẹ́ tí wọ́n dẹ̀ ń ṣe ju tiwa lọ, wọ́n ń ṣiṣẹ́ tó ní agbára ju tiwa lọ, so ó ṣeé ṣe kí wọ́n jẹun jù wá lọ.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ ká wá wo àwọn àrùn wo gan ni àìjẹ oúnjẹ tó dára tó yìí, àwọn àrùn wo gan ló máa ń fà jáde lára? Tá bá ní ká wo tàwọn ọmọ kékeré, ó dà kwashiorkor wà láàrin wọn. Àwọn oríṣiríṣi àrùn wo gan ló máa ń fà dání, ló máa ń fà lọ́wọ́ tó bá máa jẹyọ báyìí?
Tí èèyàn ò bá jẹun tó tọ́ àti bó ṣe tọ́, bó ṣe tó péye nínú ọmọ kékeré, ẹ ti dárúkọ, ó lè fa kwashiorkor, ó lè fa marasmus. Rọmọ bẹ́ẹ̀ á kàn sára síkùn, gbogbo ẹsẹ̀ àrí tínrín tí gbára yòókù àrí tínrín tínrín, á dàbí àgbàlagbà, dàbí arúgbó. Ìkẹta, ó lè fà á kí ọmọ máa bẹ́gbẹ́ pé. Irú ọmọ bẹ́ẹ̀ lè má ní òye tó tó bí àwọn ẹlẹgbẹ́ ẹ̀. Dẹ́ irú ọmọ bẹ́ẹ̀ gan-an, ó lè fà á ẹ máa rẹ́ ẹlòmíì, egungun ẹsẹ̀, ó lè affect ọjọ́ iwájú ọmọ bẹ́ẹ̀. Ẹlòmíì gan lè má lè rìn tí egungun ẹsẹ̀ á wà affected nípa pé àjẹun tó tọ́ àti bó ti tọ́ àti bó ti yẹ. Dẹ́ láàrin àgbàlagbà, ó ń fa oríṣiríṣi. Láàrin àgbàlagbà, ọkùnrin mi òkè ní ẹ̀ lè má lè dán lọ títí, èmi gan lè má lè ṣe lọ títí. Then ìkejì ni pé láàrin obìnrin, obìnrin lè má lè, irú ọmọ tó bá bí, ó lè má ṣe wò. Irú ọmọ tó ọmọ tẹni bẹ́ẹ̀ bá bí, ó lè, irú obìnrin bẹ́ẹ̀, ó lè má bímọ kú, ó lè má bímọ kú tó bá jẹun tó àti bó ṣe yẹ. Irú ẹni bẹ́ẹ̀ gan lè má ti sáré lóyún torí pé kò jẹun tó tọ́ àti bó ti yẹ. So àwọn nǹkan tí ó lè fà dẹ́ nígbà tó bá ti jẹun kọjá nǹkan tí àgọ́ ara tún fẹ́, tó bá tún pọ̀ jù, èèwọ̀n tó òyìnbó ń pè ní obesity tàbí overweight tàbí overnutrition, ó tún lè fà á kí irú ẹni bẹ́ẹ̀ kó ní àwọn àìsàn tó lè gbẹ̀mí ẹni lójijì lọ́jọ́ alẹ́ tàbí láìpẹ́ ọjọ́, bí irú àìsàn tọ́ ṣúgà, bí àìsàn ẹ̀jẹ̀ ríru, bí àìsàn kánsà, jẹjẹrẹ, Oríṣiríṣi bẹ́ẹ̀.
Ẹ ṣé. Ṣe rí kí ẹ tó ká tó máa tẹ̀síwájú, ẹ já dé òkè lọ́hùn, à ń bọ̀. Ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ sì tún ń gbádùn àlejò mi bó ṣe mú wá lẹ́sẹẹsẹ. Mo dẹ̀ lérò pé òye ń yé yín ju bó ṣe yẹ lọ. Kí a tó tẹ̀síwájú lórí ètò, ẹ já dókè lọ́hùn, à ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìlera Lọ́rọ̀. Bí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa, àti rìn jìnnà, àmọ́ àti fẹ́ẹ̀ parí.
Àmọ́ ẹ sì lè wá nǹkan fìdílé kẹ́ gbọ́ èyí tó kù yìí. Àlejò wa ṣì wà ń kalẹ̀ tó ń bá wa sọ̀rọ̀ lórí àìjẹ oúnjẹ tó tó àti èyí tó péye, ìyẹn malnutrition. Àlejò wa, ẹ ti sọ̀rọ̀ gan látàárọ̀, mo dẹ̀ lérò pé àwọn aráalé gan wọ́n ti rí tí wọ́n dì mú bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá wo báwo la ṣe lè dẹ́kun àwọn gbogbo ewu tó wà nínú àìmájẹ oúnjẹ tó tó àti tó péye. Ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọmọdé. Báwo la ṣe lè dẹ́kun ẹ̀ ká tó lọ sọ́dọ̀ àwọn àgbàlagbà?
Ọ̀nà tá a lè gbà dẹ́kun ẹ̀, àìsàn àìjẹun tó tọ́ àti tó péye lára àwọn ọmọdé ni wípé àwọn ìyá tó ń tọ́jú wọn, torí wọ́n kéré, wọn ò ní agbára láti sọ pé nǹkan báyìí ni mo fẹ́ jẹ. Àwọn ìyá tó ń tọ́jú wọn gbọ́dọ̀ fún wọn ní ẹ̀kọ́ tó yè kooro nígbà tí ọmọ bá fẹ́ wọnú ìdílé, weaning period. Wọ́n gbọ́dọ̀ fún àwọn ìyá àbíyè yẹn ní ẹ̀kọ́ tó yè kooro nípa ohun tó yẹ kó fún àwọn ọmọ wọn, àwọn nǹkan tó yẹ kó kó papọ̀ láti ọtẹ́pá tún ṣara lóore ju ọmú tí ọmọ mu lọ, so that àlàfo yẹn ò ní wà. Tó bá di pé àlàfo ń wà láàárín èròjà tí ọmú ń pèsè fọ́mọ àti èròjà tí oúnjẹ ilé ń pèsè fọ́mọ, wàhálà á dé. So ẹ̀kọ́ tó yè kooro fáwọn ìyá àbíyè. Ìkejì ni wípé kí ìjọba dìde ìrànlọ́wọ́ fáwọn ìyá àbíyè so that wọ́n á lè níṣẹ́ lọ́wọ́, wọ́n á lè rí owó àti ra oúnjẹ tó tọ́ àti tó péye fún àwọn ọmọdé náà, so that wọ́n á lè wà ní ipò àlàáfíà. Then ìkẹta fàgbàlagbà ni wípé àgbàlagbà nídìí òye. Bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan ni pé àwọn àgbàlagbà, nǹkan tó wọ́n nílò ni pé wọ́n ní láti rí i pé oúnjẹ kóúnjẹ tó ń bá ń jẹ, kí wọ́n rí i pé wọ́n ń jẹ èso tàbí ẹ̀fọ́, ó ń wà ń bẹ̀, kí wọ́n mú kan lára méjèèjì. Tó ń bá yẹn, fún àpẹẹrẹ, tí a fẹ́ jẹ rice, mi ò rí ẹ̀fọ́, mo mú cucumber, carrot, mo rẹ sí, mo bẹ ọbẹ̀ ata sí, mo fi ẹran sí, ó ti pé, ó ti pé. Mo dẹ̀ mú omi sẹ́gbẹ̀ẹ́, ó ti pé, torí omi náà mo fi ṣe rice yẹn náà. So mo dẹ̀ mú omi sẹ́gbẹ̀ẹ́, so ó ti pé. So oúnjẹ tó péye, kì í nígbà tá a bá tó rówó gbàǹgbà la tó jẹun tó péye, but tá a bá ti fi ọkàn sí pé mo gbọ́dọ̀ jẹ oúnjẹ mi pẹ̀lú èso tàbí ẹ̀fọ́, a máa rí i pé a máa wà ní àlàáfíà.
Ẹ ṣé. Mo wá fẹ́ béèrè kó tó di pé a kọjá lọ sí ọ̀dọ̀ àwọn aráalé, torí àwọn aráalé ti béèrè béèrè pàápàá ta fẹ́ kí ẹ bá wa dá wọn lóhùn àwọn ìbéèrè tó ń rú wọn lójú. Kí a tó kọjá lọ sí òdì yẹn, mo fẹ́ béèrè pé ní lẹ́nu iṣẹ́ yín, ǹjẹ́ ẹ ti ní àǹfààní láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ àbí kí ẹ fún àwọn èèyàn pé ok, báyìí o, irú oúnjẹ báyìí ni kó máa jẹ o, àbí àwọn wo gan-an ló máa ń wá bá yín, gẹ́gẹ́ bí bó ṣe jẹ́ pé nǹkan tí ètò oúnjẹ pàápàá lẹ́yìn gan lẹ ń mójútó? Ṣé ẹ ti ní àwọn èèyàn pàápàá tó ń wá? Báwo ni ìrírí yẹn ṣe rí?
Gẹ́gẹ́ bí iṣẹ́ ti tèmi láti fi oúnjẹ tọ́jú àìsàn, so à ń gba àwọn èèyàn ní àlejò dáadáa. Irú tá bá ti kọ́kọ́ débi iṣẹ́ láàárọ̀, a máa lọ ṣiṣẹ́ tóyìnbó ń pè ní health talk. A máa lọ fún wọn ní ìmọ̀ràn nípa oúnjẹ. A máa lọ sí clinic lóríṣiríṣi, a máa fún wọn ní ìmọ̀ràn nípa oúnjẹ, bó ṣe yẹ kí wọ́n ṣe jẹ́, nǹkan tó yẹ kí wọ́n ṣe. Tó bá dẹ̀ rú wọn lójú pé kí wọ́n á rí wa ní yàrá oúnjẹ wa, wọ́n á wá, à ń rí wọn. Àwọn dókítà wa tó ń tọ́jú wọn náà dẹ̀ máa ń darí wọn sọ́dọ̀ wa. Tó bá rí pé wọ́n rí case pé ọmọ ní àìsàn àìlera oúnjẹ, wọ́n á darí ẹ̀ sọ́dọ̀ wa. Bí àwọn rí case pé ẹnìkan sanra jù bó ti tọ́ àti bó ṣe yẹ, wọ́n á darí ẹ̀ sọ́dọ̀ wa. Bí àwọn rí pé ẹnìyẹn ní tọ̀ ṣúgà àbó ní ìfúnpá gíga, wọ́n á darí ẹ̀ sọ́dọ̀ wa. So bá ṣe ń tọ́jú wọn nìyẹn.
So ẹ̀yin máa ń gbà àwọn èèyàn níyànjú.
À ń gbà wọn níyànjú. Then a dẹ̀ tún máa ń ṣe nǹkan tá à ń pè ní food demonstration. A máa ń gbà míì, a máa kó oúnjẹ jọ, a máa sè fún wọn, wọ́n á wò bá ṣe sè é, so that a lè encourage tó bá délé, a lè fún wọn ní ìwúrí, so that tó bá délé, àwọn náà lè ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́.
Ẹ ṣe sọ nǹkan pa ṣíṣe oúnjẹ. Ṣé pé àwọn míì á máa pé bí wọ́n bá máa ṣẹ̀fọ́ pé kò yẹ kán sè jù. Àwọn míì pàápàá, mo ti lẹ́ni tó yẹ pé tó bá máa jẹ bí ewédú, tó bá ti lọ̀ pẹ̀lú èyí tá ń pè ní blender, kò ní sè mọ́, bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́.
Blender.
Oríṣiríṣi oríṣiríṣi ìrírí ló ti bá ọ̀rọ̀ pé ẹ mi ò ṣàfẹ́, mo fẹ́ wà báyìí, mo fẹ́ wà báyìí. Tẹ́ bá dẹ̀ wò, ẹ̀yin náà sọ lẹ́ẹ̀kan pé ní irú àyíká tá wà yìí, èèyàn pẹlẹbẹ ló nílùú. Gbogbo wa, ẹ dẹ̀ tún sọ náà pé gbogbo wa ò lè pẹlẹbẹ. Bí èmi báyìí, mi ò pẹlẹbẹ, èmi ò dẹ̀ rò pé mo fẹ́ pẹlẹbẹ. So tá bá ní ká wo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, báwo gan ló yẹ ká ṣe máa ṣe oúnjẹ wa? Kò yẹ ká máa sè kó jiná jù, torí tó bá jiná jù, bóyá gbogbo èròjà inú ẹ̀ ó ti bómi lọ àbó ti ṣe.
Ìdáhùn mi ní àwọn oúnjẹ kan àti pé Ẹ máa ṣe jiná dáadáa. Àwọn kan bẹ tẹ́ pé kò nídìí kẹ́ ẹ ṣe wọ́n jiná dáadáa. Irú àwọn oúnjẹ tí ó ń fúnni lẹ́jẹ̀ tó dẹ̀ máa ra ní dán, proteinous rich food, ẹ gbọ́dọ̀ sè wọ́n jiná dáadáa torí àkóbá tí wọ́n lè fà. Irú a máa ń discourage kó má máa jẹ ẹyin tútù, kó má máa jẹ ẹyin tútù, kó wọ́n rí pé wọ́n sè tó jiná dáadáa torí typhoid àtàwọn nǹkan míì tó tún lè ṣẹlẹ̀ láti bẹ̀.
Tó bá fẹ́ dín ńkọ́?
Tó bá di roughages lẹ́ ń jẹ, ìyẹn ń ṣoúnjẹ.
Ṣé pé ẹyin dídín?
Ìpápánu ni, ìpápánu. Ẹ kàn fi ń panu, ẹ kàn fi ń yọ eyín, ẹ kàn fi ń bá eyín ṣe exercise ni.
Iṣẹ́ tó ń ṣe lágọ̀ọ́.
Iṣẹ́ tó ṣe, gbogbo àwọn vitamins tó wà ń bẹ̀ ti lọ. So ẹ dẹ̀ tún kó ọ̀rá sínú àgọ́ ara yín nípa dídín. Ṣùgbọ́n àwọn èèyàn ń like ẹ̀ torí pé it's just a form of bíi pé yíyí ìṣẹ̀dá oúnjẹ ìbílẹ̀ padà láti jẹ́ kí ìwúrí wà láti máa jẹ sí.
Padà.
So
Àwọn ẹ̀fọ́ nǹkan kan nǹkan torí.
Irú ẹ̀fọ́ báyìí, irú àwọn ẹ̀fọ́ yẹn báyìí, fún àpẹẹrẹ ẹ̀fọ́ tí wọ́n já, tí wọ́n tà lọ́jà, ẹ̀ mọ̀ bí tí wọ́n ti já, bí àwọn ṣẹ̀ṣẹ̀ fi oko yẹn tán ni, ẹ̀ mọ̀. So mi ní gbà àwọn èèyàn wa níyànjú pé kí wọ́n já ewédú, kí wọ́n ra ewédú lọ́jà, kí wọ́n má bọ̀ rárá, kí wọ́n wá jẹ́ bẹ́ẹ̀. Irọ́ o, ó lè fa ìpalára, ó lè fa. Then òyìnbó pé kí wọ́n ní phytic acid. Àwọn phytic acid yẹn kò ní jẹ́ kí antinutrient factor ni. Tẹ́ ẹ bá ti eat ẹ̀, gbogbo àwọn vitamins tó wà nínú ẹ̀fọ́ tàbí ewédú tẹ́ ẹ rà yẹn kò ní jáde. It won't be available to the body system.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé fún mi ìwà àti fún àwọn aráalé, ó ń yé mi. Àmọ́ tẹ́ bá wo àyíká wa yẹn, rí i pé ọ̀pọ̀ olùkọ́ pọ̀ jù. Eléyìí á sọ tiẹ̀, á sọ pé ah, báyìí ló ṣe ń ṣe o. Ẹ dẹ̀ mọ̀ ẹni tó bá, àwọn èèyàn kan sọ pé ẹni tó bá ń wá nǹkan tí ò á rí ohun tí ò tójú ò rí nígbà míì. Nígbà tí eléyìí sọ tiẹ̀ tí mo gbọ́, tẹ́lẹ̀ náà sọ tiẹ̀ tí mo gbọ́, èwo gan la mọ̀ pé ó ń ṣiṣẹ́? Torí àwọn ẹlòmíì, èyí tí mò ń sọ yìí, àwọn ẹlòmíì ń sanwó fún gbogbo àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí pé ah, nítorí ní ká máa jẹ ire, nítorí wọ́n sọ pé eléyìí. Mo ti rí nǹkan kan pàápàá lórí social media pàápàá téèyàn kan sọ pé gbogbo àwọn èso, ọsàn, nǹkan kan pàápàá pé ó ní carbohydrate, ó ní jù, pé kò yẹ kéèyàn tún máa jẹ́ mọ̀ pé gbogbo bá ṣe mọ̀ pé ilé ayé ó ń yí, àwa náà ń yí pẹ̀lú. Àmọ́ olùkọ́ pọ̀ jù, èwo gan-an ló yẹ ká fetí sí, àbí ká kàn ká ṣáà máa jẹun tó?
Nǹkan tó ṣẹlẹ̀ ní nǹkan tí ìdáhùn mi rèé. Tẹ bá rí, kò sẹ́ni tẹ máa bí pé ṣé o mọ̀ nǹkan kan nípa oúnjẹ, á lóun mọ̀ nípa ẹ̀. Ṣe ń get? Even ẹni tí ò ṣe dé ilé ìwé rí, even ẹni tó lọ ṣe nǹkan tí ò ṣe ẹ̀jọ́ mọ́ sáyẹ́ǹsì rẹ̀, á lóun mọ̀ nípa oúnjẹ. Wọ́n á kàn fòye gbé ọ̀rọ̀ oúnjẹ ju pé mo fòye gbé lọ, because there is something we call food chemistry, the component of each food, kí ló kó papọ̀ tó di oúnjẹ yìí. Ìgbà kan, ẹnìkan sọ fún mi pé ó ní wheat ní wọ́n fi ń ṣe Maggi. Ẹ wo orúkọ báyẹn, ibi tó yé mọ́ nìyẹn. So ẹ̀yin lẹ máa wá, ẹ lè fi wí àwọn tó pé wọ́n kàn bá pàdé. Ẹ lè ń bẹ tẹ́ pé is a good reader, ó máa ń kàwé gan, máa ń kàwé gan, so ó lè kàn bá pàdé, kàn bá nǹkan pàdé, but nǹkan tó fà tí kinní yẹn dà papọ̀ tó fi jẹ́ nǹkan yẹn, kò mọ̀. The rudiment of that kinní kò mọ̀. So àwọn tó mọ ìpìlẹ̀ nǹkan tó fà papọ̀ tó fi gbọ́n mọ́ra wọn tó fi di nǹkan yẹn, àwọn yẹn ló kún gbàgbọ́. Irú ń sìn báyìí, bí irú ewédú tẹ sọ̀rọ̀ nípa ẹ̀ ń sìn báyìí, ó yẹ kẹ́ni yẹn kó bọ́ irrespective nǹkan tó bá lè máa wá. Ó yẹ kó bọ́ so that a lè pa, bóyá wọ́n lo fertilizer ni o, bóyá wọ́n lo, a lè pa díẹ̀, àwọn vitamins tó fẹ́ rí gan bẹ̀ kó bá lè jáde síta. Fún irú ẹyin sí ẹyin tútù, gbogbo àwọn mi làwọn protein yẹn, tẹ bá jẹ ẹyin tútù, there is a particular vitamin, biotin, tó wà ń bẹ̀. Tẹ bá jẹ, kò ní wà available to the body system, even the protein bá ṣe dì ní, but tẹ bá ti sè é, wọ́n á túká, á lè wà available, ara yẹn á lè rí lò. Tẹ́gbọ̀n kẹ́tẹ́ bá ti jẹ ní tútù, ó máa fàkà tó ń pè ní food poisoning tó dẹ̀ lè lead sí sepsis. So better, no matter how little the heat may be, kárí pé àwọn vegetables wa, à ń apply heat sí.
Ṣé ẹ ṣe, àlejò wa. Kí lẹ wá ní, kí ni àkótán ọ̀rọ̀ yín lórí ètò yìí ká tó kọjá sọ́dọ̀ àwọn aráalé tó ní ìbéèrè fún yín kẹ́ tó dá wọn lóhùn? Kí ni àkótán ọ̀rọ̀ yín lórí ọ̀rọ̀ yìí?
Àkótán ọ̀rọ̀ mi ni wípé àwọn aráalé, ẹ jẹ́ ká gbìyànjú láti ní ìmọ̀ òye nípa oúnjẹ wa tá à ń jẹ. Tá bá lè máa gbìyànjú láti ní ìmọ̀ òye nípa àwọn àìsàn kọ̀ọ̀kan Torí ká bàa lè dáàbò bo ọjọ́ iwájú wa, ẹ ká gbìyànjú náà ká ní ìmòye nípa oúnjẹ tá à ń jẹ. Ẹ má jẹ́ ká kàn máa jẹ oúnjẹ tí a bá ti rí. Kò ní dẹ̀ ṣe ká máa dúró nígbà tá a bá tó ń di mílíọ̀nìyà ká tó jẹun gidi. Ìwọ̀nba ta ní lọ́wọ́ yẹn, ó tó jẹun gidi. Ẹ jẹ́ ká sì rántí wípé nípa jíjẹ oúnjẹ t'Olúwa nílẹ̀, èyí tó ń jẹ́ èso, ewébẹ̀ àtàwọn oúnjẹ yòókù tẹ́wọ́ kò ní májòbàjẹ́ tóyìnbó ń pè ní additives nínú, á ṣe ara wa lóore àti ọjọ́ iwájú wa. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé, ẹ ṣé àlejò wa. Tó ẹ̀yin ará ilé, mo lérò wípé ẹ ti gbádùn àlejò mi lórí ètò lónìí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ fún wa pé ká ní òye oúnjẹ tá máa máa jẹ, kì í ṣe gbogbo ohun tá bá rí náà ni ká máa mú sẹ́nu, àti pé ká má máa gbọ́ yìí sọ yìí, eléyìí sọ pé báyìí ni ká ṣe ṣe. Ẹ jẹ́ ká ní òye nǹkan tá fẹ́ jẹ gangan kí a tó máa jẹ. Tó a ò ní rí jù báyìí lọ lórí ètò lónìí. Mo fẹ́ kẹ́ darapọ̀ mọ́ mi lọ́jọ́ mi, ọjọ́ rẹ̀ báwo ti ṣe máa mú ọ̀rọ̀ mi wá sí etí yín. Lẹ́ẹ̀kan sí, Olúwafúnmiláyọ̀ Ọ̀ṣọ́ lórúkọ mi. Ó dàbọ̀.
Ẹ káàbọ̀ sí abala ìwọ àti dókítà rẹ lórí ètò yín, ètò wa, Ìlera Lọ́rọ̀ láti kàn ní Kaftan TV. Lórí ètò yìí láti máa ń fún àwọn èèyàn láǹfààní láti béèrè àwọn ìbéèrè tó ń rú wọn lójú tàbí ìbéèrè tí wọn kò láǹfààní láti béèrè lọ́wọ́ dókítà nípa àìjẹ oúnjẹ tó ní èròjà dáadáa. Lónìí, a ó máa bá àwọn èèyàn sọ̀rọ̀, a sì máa fún wọn láǹfààní láti béèrè àwọn ìbéèrè tó rú wọn lójú nípa àìjẹ oúnjẹ tó ní èròjà dáadáa. Orúkọ mi ni Ọláwálé Ọmọdáramọ́lá láti kàn ní Kaftan Television. Ẹ máa bá wa ká lọ. Orúkọ yín àti pé irú iṣẹ́ wo lẹ̀yin yàn láàyò?
Orúkọ mi ni Kúmúyì Olúwatósìn. Mo jẹ́ olùkọ́.
Kí wá ní ìbéèrè tẹ ní láti béèrè nípa àìmájẹ oúnjẹ tó ní èròjà dáadáa?
Ìbéèrè tí mo ní láti béèrè lọ́wọ́ àwọn dókítà wa ni pé kí ni iṣẹ́ wo ni ǹjẹ́ ó dára láti máa jẹ èso? Iṣẹ́ wo ni èso ń ṣe nínú ara, àti wípé nígbà ṣó ní ìgbà bí àbí àkókò tó yẹ láti máa jẹ èso àbí kò ní?
Àkọ́kọ́, ìbéèrè àkọ́kọ́, ó dára láti máa jẹ èso torí iṣẹ́ tó ń ṣe lára kò kéré. Èso jẹ́ ohun ìjà tó ń fa ara mú. Ó jẹ́ ohun ìjà tí ó ń jẹ́ kí lílọ bíbọ̀ àti iṣẹ́ ara kó yá ní kíákíá. Èso jẹ́ ohun èròjà oúnjẹ tí ó ń fún sójà àgọ́ ara lágbára láti dènà àìsàn, láti lé àìsàn jìnnà. Dẹ̀ ó dẹ̀ tún mú ara jọ̀lọ̀. Dẹ̀ ó dẹ̀ máa ń jẹ́ kí àgbàlagbà kó tún di ọmọdé padà. Kò sígbà tí a ò lè jẹ èso. Ṣùgbọ́n àwọn kan bẹ tẹ́ pé a máa ń sọ fún wọn pé kí wọ́n jẹ èso ṣáájú oúnjẹ. Ìdí, irú àwọn tó bá sanra àbáwọn tó bá fẹ́ràn láti máa jẹ oúnjẹ gidi, oúnjẹ púpọ̀, a máa ní pé kí wọ́n jẹ èso ṣáájú oúnjẹ torí wọ́n á ní òye pé àwọn ti yó. Dẹ̀ ìwọ̀nba ni wọ́n á jẹ oúnjẹ yẹn mọ́. Dẹ̀ àwọn kan bẹ tẹ́ máa sọ fún wọn pé kí wọ́n máa jẹ èso lẹ́yìn oúnjẹ. Ìdí ni pé irú àwọn yẹn, wọ́n lè jẹ́ pé wọ́n ní ìtọ̀ ṣúgà. Oúnjẹ tí wọ́n jẹ ó ti fi ṣúgà sínú ẹ̀jẹ̀ wọn. Ṣùgbọ́n tó bá jẹ èso lé, èso yẹn á fa ṣúgà tó wà nínú ẹ̀jẹ̀, á fà sẹ́yìn.
Kí ni orúkọ yín àti pé irú iṣẹ́ wo lẹ yàn láàyò?
Orúkọ mi ni Victoria Obasi. Orú iṣẹ́ tí mo dẹ̀ yàn láàyò láti tí mo fẹ́ ṣe, òun ni iṣẹ́ nurse.
Ìbéèrè wo lẹ wá ní láti béèrè nípa àìjẹ oúnjẹ tó ní èròjà dáadáa?
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé oúnjẹ tí mo mọ̀ tí ò ní èròjà dáadáa, bírú ẹ̀bà báyìí, ṣé ó ní èròjà tó wà nínú ẹ̀bà jíjẹ ní ìgbà gbogbo?
Jíjẹ ẹ̀bà jẹ́ oúnjẹ tí ó ní starch púpọ̀, èròjà fúnni ní okun àti agbára. So tá a bá ń jẹ ẹ̀bà, á fúnni ní okun àti agbára. Ìṣètò dẹ̀ ìkejì ni pé ó tún ní àwọn nǹkan tó ń pè ní fibre tá jẹ́ kí digestion system wa kó wà ní bó ti tọ́ àti bó ti yẹ.
Kí ni orúkọ yín?
Adétúlá Fẹ́mi lórúkọ mi.
Ìbéèrè wo lẹ ní láti béèrè nípa àìmájẹ oúnjẹ tó ṣara lóore?
Méjì mo ní. Àkọ́kọ́ sì ni wípé kí ló pé ìgbà tí wọ́n bá mu gàárì lọ́sàn-án, Tó bá mú tán, tó wá lọ sùn, tó jẹ́ pé ó máa fi tó time tó máa jí, inú á bẹ̀rẹ̀ sí máa rún? Ẹlẹ́ẹ̀kejì sì ni wípé kí ló tó jẹ́ pé tí èèyàn bá ń jẹun, ó jẹ́ ọ̀sán, ó jẹ́ àárọ̀, á ṣáà máa sweat, bí oúnjẹ yẹn tutù àbí ó gbóná, ó ṣáà máa sweat ṣá? So eléyìí jẹ́ ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ doctor.
Bákan méjì ni. Ó lè jẹ́ pé tó bá ń jẹun lọ́wọ́, ìṣẹ̀pẹ́ tẹ̀ máa ń jẹun náà, iṣẹ́ nìyẹn ń ṣe. Tó bó ṣe ń jẹun yẹn, a máa pass through àwọn ọ̀lànà kan láti lọ síbi tá a ti lọ dá dúró, tí wọ́n á ṣẹ̀ wá lọ fódìdí wákàtí 4. So ó lè jẹ́ pé bó ṣe ń jẹun yẹn, tó ń masticate, tó ń fẹyín jẹ yẹn, iṣẹ́ tó ń ṣe yẹn ló lè jẹ́ kó lè máa fi làágùn. Nǹkan tó fà á tínú lè fi dùn ẹnìyàn pín sí méjì. Irú ẹni bẹ́ẹ̀, ó lè ní ulcer. So gàárì, ó dẹ̀ tó bá dẹ̀ ti mu gàárì báyìí, ó lè react sí kó di pé inú yẹn á máa kán. Then ìkejì ni wípé gàárì yẹn lè máa dissolve tán nínú omi dáadáa, so á máa kán nínú. Then ìkejì tí mo tún lérò tó tún lè fa inú rírun fún tó bá mu gàárì ni pé ìgbà mìíràn ara ẹ̀ lè má gbà dúró. So torí ọ̀pọ̀lọpọ̀ míì wọ́n ń pe kíkan ní food intolerance. Ó lè jẹ́ pé ara ẹ̀ ò gbà dúró lásìkò yẹn ló jẹ́ kí inú máa kán.
Ẹ pàdé mi lọ́jọ́ mìíràn. Ọláwálé Ọmọdáramọ́lá ń kí yín pé ó dàbọ̀.